Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn àmọ̀ pé àwa lè ṣèjọba tí àwọn bá ṣiṣẹ́ Àbókí lè
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí wà pé ilé ìjọba báyìí
Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́
bá a bẹ̀ wọn Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá tún wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ìjọba. Àti díẹ̀ síbẹ̀.
Ẹ wọ́n mú gbọ́.
Bákàrè. Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ìtẹ̀síwájú lórúkọ Jésù. Ṣe rántí pé létí Òkun Pupa ẹ̀ lọ́gbà tó ọmọ Ísírẹ́lì débẹ̀, nígbà tí Mósè wẹ̀yìn báyìí, ọgbọ́n wọn wojú, wọn wo wájú, Òkun Pupa. Àwọn dẹ̀ ti gbọ́ròyìn pé Fáráò ń bọ̀ lẹ́yìn. Lọ́lọ́run bá ní, "Ó ṣe tó ń pè mí, Mósè? Kí ló wà lọ́wọ́ ẹ̀ ná síwájú?" Gbogbo aláṣẹ lẹ́rìn Lédùmarè, ọ̀pá tó wà lọ́wọ́ gbogbo wa, ọ̀pá àṣẹ àdúrà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí nà síwájú báyìí. Òkun gbọ́dọ̀ bìlà bó ṣe bìlà fún àwọn ọmọ Ísírẹ́lì létí Òkun Pupa tí wọ́n gbanú ẹ̀ kọjá pẹ̀lú agbára Ọlọ́run Ọba. Ọ̀pá àdúrà tó wà náà sókè, bá ṣe nà báyìí, gbogbo Òkun Pupa, òkè ńlá a máa wọlẹ̀, Òkun Pupa a máa pínyà, àwọn ọ̀gbun tápè ní valley òǹgá gbórí sókè, á wá sókè fún ìrọ̀rùn. Ẹ̀ sọ pé kí ibo lòkun Pupa wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ibo lòkè wà, àbí ibo ni ọ̀gbun wà yẹn, valley ẹ̀ pẹ̀lú tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Àdúrà náà ni. Lẹ́yìn àdúrà, àdúrà ni. Tá bá gbàdúrà náà tó ń kọ́, ẹ jẹ́ ká wá sóòótọ́ pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ pé torí nǹkan tá a fẹ́ jẹ, torí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ lágbájá, àbí kí n lè rí mú lọ́wọ́ sẹ́yìn, kí n lè tẹ́fẹ̀ẹ́ mi lọ́rùn lára ẹ̀, kí n ṣá lọ parọ́ fún, kí n lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, àdúrà wọn ò kí ń gbà. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé a ní ọkàn òtítọ́ àti òdodo láti gbàdúrà sọlọ́run Ọba nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ẹ wò ó, ẹ má jà ká dákẹ́ àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà ilé ti gbáròyé, akúgbọ́hùn àdúrà gbogbo wa pátápátá, torí pé orúkọ gbogbo wa báyìí, àtẹ́lẹwọ́ ẹ̀ òun ló kọ sí, kò gbàgbé ẹnì kankan nínú àwọn ìbéèrè wa. Ṣùgbọ́n àdúrà kan tó gbàgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, àdúrà kẹ́ni ẹnu kọlẹ̀ tí wàá gbọ́ yẹn. Eléyìí ni mo fi kí káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí tá a máa ń pè ní Thank God It's Friday. Ah, àdúpẹ́ lọ́wọ́ ló jẹ́ Friday. Adéjọkẹ́ náà lórúkọ mi, orúkọ mi ò yí padà. Orúkọ mi lè yí padà, ṣùgbọ́n Adéjọkẹ́ kò lè yí padà, torí èmi nìkan náà ni mo bọ́ Ọlọ́run ọba jẹ́ ọkọ ẹ̀pọ̀ ọmọ Ọlọ́run ni mí. Àdúpẹ́, mo kẹ́yìn ara ilé náà pé kú kalẹ̀ lógbó bí tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ fọkàn balẹ̀ pé ah, Ká Sálàyé tó fẹ́ bọ́ sórí afẹ́fẹ́, mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ lẹ́nu. Mo kí gbogbo yín pátápátá pé ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ọlọ́run nípa náà fẹ́ wa. Ẹni tí ẹ máa bá dọ̀rẹ́ tó yẹ pé àṣìṣe yín ló máa máa rí, Ọlọ́ọ̀bẹ Elédùmarè ayé ẹ̀yìn àti ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ pé máa bá ṣọ̀rẹ́ tó jẹ́ pé á fojú fo àṣìṣe yín, kò tiẹ̀ rí pé ṣàṣìṣe, á rí pé èèyàn ní yín, á fẹ́ ń bẹ́ẹ̀ ṣe rí. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ìbádọ́rẹ̀ yín kó tẹ̀síwájú sí i. Kí ni nǹkan tí mo sọ? Ṣe rò pé mi ì mọ̀ sọ, mi ì dẹ̀ mọ̀ ṣe, mi ì mì tó ṣe, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, tẹ́ ẹ ní sí Kaftan TV, tẹ́ ẹ ní sí Ká Ṣàlàyé, òun lè fi bá wa ṣe, lè fi bá wa dòwò pọ̀. Ẹ̀wọ́ kí ni ẹ fi ń jókòó gbọ́ wo ètò wa lóòrèkóòrè? Ìfẹ́ ni. Ẹ wo ti pé kò tiẹ̀ mọ̀rọ̀ sọ, kò tiẹ̀ mọ kinní kan ṣe, kò ẹ wò yẹn, ẹ kàn ń wo ti Ọlọ́run. Ẹ wo Ọlọ́run, òun lè ń rí ní ara wa. Ẹ ohun Ọlọ́run lè ń gbọ́, kì í ṣe ohun wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó jẹ́ kémi pẹ̀lú yín ká mọ́ra wa, àárín wo ò ní dàrú, tírèènì ò ní gbà àárín wa kọjá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ. A dúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìfẹ́, mo sì kí n pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ lára àwọn nǹkan tí ìròyìn tó hàn dé táyé, ìròyìn tó hàn dé pọ̀ rẹpẹtẹ lọ́lọ́kan òjọ̀kan ni, ṣùgbọ́n torí àkókò láyé, àkókò tí mo gbọ́dọ̀ lò lórí afẹ́fẹ́ kẹ́lómi tó ti bọ́ síbẹ̀ tó láwọn ètò wa tó jẹ́ pé ọlọ́kan òjọ̀kan ni. Àwa mú díẹ̀ díẹ̀, ṣókíṣókí ṣókí tá a bá mú yìí náà, ibi tá a bá sọ, Ọlọ́run á jẹ́ kí ká rẹ́kọ̀ọ́ gidi kọ́nú ẹ̀, ká má sọ di àríyànjiyàn àríyànjiyàn láàrin ara wa, ṣùgbọ́n ká rí ẹ̀kọ́ Tá a fẹ́ kọ́ ká rí kọ́ níbẹ̀, ká sì rí àlàyé tá a bá dẹ̀ tó ń ṣe náà, kọ́ ló ń jẹ́ kí ó bá ibi tó dáa lára wa, ká lè ṣe kíni, ká lè ṣe àtúnṣe láwọn ibi tó yẹ kí a ṣàtúnṣe sí, ìbáà jẹ́ nínú ìdílé wa ni, ìbáà jẹ́ ní agbègbè wa, ìbáà sì jẹ́ lórí orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí máa kọ́ fi wọlé, ó ní ìkìlọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkó mo wà, àjọṣepàdé ni tó ṣe fún àwọn ará ìpínlẹ̀ Èkó nípa owó tí à ń lò tẹ́lẹ̀. Gbogbo àwọn gómìnà kọ̀ọ̀kan náà ti ń ní pé ká fi sùúrù sí i, ká ṣe ní lọ́wọ́lẹ̀, ká ṣe ń pẹ̀lẹ́kùtù. Àwọn adíje dupò náà, àwọn náà ò dákẹ́, wọ́n sọ fún wa pé ká ní sùúrù, ẹ kíní kọ̀ọ̀kan. Ìdí tí mo fi ní kí n tún fi tó wa létí ká tún sọ ni pé ṣàǹpá àwọn ìròyìn kan tí ó ti ń rúfin jáde bíi èéfín, ẹ má jẹ́ n ṣàkàwé tí kò fi bẹ́ẹ̀ yé mi dáadáa, ṣùgbọ́n bíi ọ̀gá mi kan nílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan nípínlẹ̀ Èkó, alórúfin bíi kinní kan, bíi só burúkú, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ ní pé wọ́n ní àwọn kan gbégbèsè láti rí i pé ìdìbò wáyé, àwọn kan gbégbèsè láti rí i pé ńtẹ́rìmù ni, àwọn kan gbégbèsè láti rí i pé àwọn ológun padà sí orí àlééfà. A ní pé ká má fetí sí o, ṣùgbọ́n tẹ́ bá gbàgbé àwọn nínú àwọn àhesọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ń pè ní rúmọ̀, òótọ́ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ máa fẹ́ wà ńbẹ̀. Ṣùgbọ́n ní tí wọ́n á ń sọ nípa ọ̀rọ̀ pé wọ́n fẹ́ da ọ̀rọ̀ ètò ìṣèjọba àwarawa rú, lórí ètò Ká Sálàyé, àwa náà ń sọ fún wa pé kò sí tọ́lọ́run bò lè ṣe, pé ká má fọkàn sí i, ṣùgbọ́n ká tẹ̀síwájú nípa ìmọ̀ràn tí gómìnà wa tó gba gbogbo ará ìpínlẹ̀ Èkó wípé ká rí dájú pé owó tí wọ́n ní kí a máa ná ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ká tẹ̀síwájú pẹ̀lú ẹ̀, ìpè títí dìgbà tí ilé ẹjọ́ fi máa sọ èyí tó fẹ́ bá wa sọ lórí ẹ̀, bóyá wọn ò gbà ni àbí wọ́n gbà. Tó ṣà ń sọ lọ́kùnkúndùn bẹ́ẹ̀ ni pé ká gbìyànjú títí ká fi gbọ́ nǹkan tó máa sọ ní 22nd of February, ìyẹn nínú oṣù ṣe pé ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 22 oṣù kejì ọdún yìí, pé ká tún ṣùgbọ́n tẹ́wàá lẹ́gbàgbé ọjọ́ 22 yẹn, ìjọ kèlò la fẹ́ dìbò ààrẹ àti ilé-ìgbìmọ̀ aṣòfin? On the 25, ọjọ́ 25, 25 la máa dìbò yẹn. Ọjọ́ mélòó ló kù síra wọn tó fi ní pé ká ní sùúrù? Ni mo sọ pé ká má dákẹ́ àdúrà, ká tẹ̀síwájú nínú àdúrà wa. Wọ́n ṣàní pé gbogbo wa ká pa òfin mọ́, ká má dàbí àwọn tí wọ́n ń rúfin àbí tí wọ́n gbọ́rọ̀ sófin lẹ́nu tàbí tí wọ́n mọ̀ tó mọ òfin. Lọ́rọ̀ tó wà nílẹ̀, oríṣiríṣi lọ́ọ̀yà ló ti dìde, oríṣiríṣi agbẹjọ́rò àgbà ló ti dìde, oríṣiríṣi lọ́ọ̀yà níbi tó ti ń ka newspaper náà ti dìde. Ẹ wò yẹn kọ́ níbi tá a fẹ́ bọ̀rọ̀ lọ. Pàtàkì ibẹ̀ ni pé kó gbárí dájú pé a fa wàhálà, jàgídíjàgan wa wọ̀ ẹ̀ wọlé. Tó tẹ́ wá ní kẹ́ fa wàhálà náà, bí ẹ ti ń fa náà, owó tí ẹ ti rí gbà, ẹ tún máa bẹ fẹ́ ná lé ìwòsàn. Ọlọ́ọ̀bẹ Elédùmarè kò ní jẹ́ kí ká di aláìsàn àbí ká da láàbò ara àbí ká jáde láyé lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Káà náà fi ọwọ́ wá síbi tí ọwọ́ ń gbé. Yàtọ̀ sí yẹn, gbogbo àná láti mọ̀ pé ààrẹ Muhammadu Buhari ó ti bá wa sọ̀rọ̀. Ìpele méjì làwọn iṣẹ́ nǹkan tá à ń sọ, ó wà nínú ìròyìn, ṣùgbọ́n gbogbo ìròyìn náà gbọ́n lẹ̀ ti gbọ́. Àwọn àdúrà tá à ń jáde báyìí, tá à ń rí i pé mọ́tò èrò tá à ń wọ̀, àwọn ọ̀rọ̀ míì tá à ń gbọ́ ń bẹ, àbí ní bus stop tá a bẹ́lẹ̀ ń gọ́ tá a dúró báyìí ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ ní bus stop, pàápàá jùlọ bí wọ́n ti ń ta ìwé ìròyìn. Nǹkan táwọn aráàlú ń sọ, ẹ̀yẹ pa asúnmọ́ aráàlú ju ìjọba ìbílẹ̀ lọ, torí wọn ò mọ̀ wá sí ní ọ́fíìsì àkàndúró àjọ wọ mọ́tò náà, àjọ kẹwọ́rìn pẹ̀lú àwọn èrò. Lára nǹkan tí wọ́n sọ, pàápàá jùlọ lórí nǹkan tí Buhari tí ó sọ nígbà tí wọ́n bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, wọ́n kí wa lọ́pọ̀lọpọ̀, akúfìtọ́mọ ènìyàn ṣe ìgbìyànjú wa, Ọlọ́run adéládé, gẹ́gẹ́ bí nǹkan tí ààrẹ sọ. Ṣàpọ́n ti sún owó wa yìí, pàápàá jùlọ wọ́n ní ká mọ̀ ná kí CBN kó dá ₦200 padà sí orí àtẹ, ẹ jẹ́ ń pè lórí àtẹ sí gbòòrò, pé ká máa ná ₦200 àtijọ́ àti tuntun tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀, ká máa ná ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lọ títí di ọjọ́ 10 oṣù April, oṣù kẹrin, ká máa ná lọ, ká máa ná ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lọ pẹ̀lú ₦100. Ṣe pé wọ́n fọwọ́ kan ₦100 tẹ́lẹ̀, ₦50, ₦20, ₦10, ₦5, wọ́n fọwọ́ kàn.
Ṣùgbọ́n wọ́n yìí dúró lórí pé 500 àti 1,000 pé ká má lò mọ́. Iṣẹ́ aráàlú tí a fetí kọ́ nígboro òun ni mo wá fẹ́ sọ lórí eléyìí. Mo sọ pé ó yẹ kí n tún gbé padà wá kí wọ́n fi tó ẹ̀yìn ara lé létí. Àwọn kan sọ ẹmu méjì, ẹ jẹ́ kí n pé bí mo ṣe bí ibi gbogbo ibi tí mo ti mú màá mú ní ṣókíṣókí. Àwọn kan sọ pé ó ṣe máa jẹ́ ₦200 nìkan náà ní kí wọ́n máa ná. Lẹ́yìn kan bá fún wọn lẹ́sìn pé àwọn ṣe ní kán máa ná ₦200, àwọn ṣe ní yọ̀ǹdẹ̀ wípé kinní kan ẹ rí pé màálù ló wà ń bẹ̀ ni. Ẹ dákun, ṣé ₦200 tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ tẹ́yìn ní nílé tẹ́ ti rí gbà, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà mo ń sọ, kì í ṣe ẹ̀yin tẹ́ wà ní òkè òkun o, ní bọ́dà, ẹ̀yin tó jẹ́ mọ́ orílẹ̀‐èdè Nàìjíríà, owó tuntun wa tán ẹ̀ṣẹ̀ tẹ̀, ṣé wọ́n ti yọ màálù kúrò ń bẹ̀ ni? Ẹ yẹ ká máa ṣàlàyé àwọn kan fúnra torí pé àwọn òròyìn kan wọ́n ń gbòòrò pé bẹ́ẹ̀ bá ṣe gbọ́ báyìí, ẹlòmíì kan máa gbé sáyà náà bẹ̀rẹ̀ sí ń tàn náà máa tàn lọ́nà tí ò yẹ kán tàn sí ní wọ́n inú kékeré tún gbé wá. Ní àwọn kan ti sọ pé torí tó fi dá ₦200 yẹn padà wípé kán máa ná lọ ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ òní, wọ́n ti sọ pé fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọ́n náà dá padà ní pé torí màálù tó wà ń bẹ̀. Ẹ tí mo bí tán bọ̀rọ̀ lọ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni àwọn ní ìròyìn ẹlẹ́jẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa wádìí ohun gbogbo dájú ká tó bẹ̀rẹ̀ sí í sọ síta. Ẹ má jẹ́ ká máa fi ìmọ̀ àti òye wa nìkan gbé. Bó ṣe sọ bá ṣe mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí ní àtúntọ́ ni o kíní kankankan mo ra sún sẹ́gbẹ̀ẹ́ kó má rí pé bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí sọ pé ká máa tún léwọ́ ẹ̀ṣẹ̀ síra wọn. Mo ti rí ìyẹn mú bẹ́ẹ̀. Àwọn kan tó sọ pé ṣé àwọn ará àwọn tó ń darí wa ẹ̀ṣẹ́ mo tó ń sọ ṣá, a ti rò pé a máa mú Emefiele níjọ́ Wednesday ni pé kọ́lọ́pàá mú un pé délé ẹjọ́. Ṣé Emefiele wá jẹ́ kí ni wọ́n ti ń sọ fún ọ̀nà kókó máa yọjú síbẹ̀? Ó dáa náà, ṣe pé sọ pé ilé ẹjọ́ ò lá ní Supreme Court kò láṣẹ láti dá sí current policy owó tá a tẹ̀, àbígbà tá a fẹ́ ná, àbígbà tá a ná. Wọ́n ṣáà ti àwọn adájọ́ ti fọ́ gbogbo ẹ̀ pọ̀, agbẹjọ́rò, àwọn lọ́ọ̀yà, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ pọ̀ àti ìwọ̀n tí wọ́n fẹ́ bá yàrá já. Ṣùgbọ́n lára tí wọ́n sọ pé wọ́n ní ká máa ṣe nǹkan tó ń sọ ní kinní kankan kan, wọ́n tá máa ṣe ni pé káwa náà dá Republic wálẹ̀ kí Emefiele àti Buhari kọ́ wọn dáṣẹ wọn pa láàrin ara wọn. Owó tó ní ká má ná yẹn, àní kó lọ ilé ìfowópamọ́ ni ká máa ná láàrin ara wa. Ṣé túbọ̀ Ọlọ́run ló bá wa ṣe nípínlẹ̀ Èkó tó yẹ pé wàhálà ti ìṣẹ̀lẹ̀. Ọlọ́run jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ o, torí tó bá lọ dá ráyọ̀tì lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Ọlọ́run ní jẹ́ àwọn tó máa fara gbà òní kò ní dẹrùn o. Ibi tí ọ̀rọ̀ yìí ti jáde kì í ṣe ibì kan, kì í ṣe méjì, níbi tí mo dúró sí ní bus stop tí mo fẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Àwọn bus stop, mi fẹ́ dárúkọ àwọn agbègbè náà, ṣùgbọ́n nípínlẹ̀ Èkó kí tó débi iṣẹ́, torí ó yá mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó pẹ́ mi jù láti tó débi iṣẹ́ 45 minutes nílé mi síbi iṣẹ́, torí bóyá fún mi. Ṣùgbọ́n ní àkókò tá a wà yìí, láàrin 10 minutes mo ti dẹ́, mo wá lè jẹ́ kí n fẹ́, mo bá fẹ́ sí dúró sí àwọn ibùdókọ̀ ọkọ̀ bí wọ́n ti ń ta pépà, ibẹ̀ mo ti ń gbọ́ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ láti pé ká náà máa náwó wa. After all, dandan kọ́ ni ká kó lọ lè fowópamọ́, ká mọ náà kan wa lọ bó ṣe wù wá. Tó bá wù wọ́n, wọ́n á kówó wọn sápò. Ẹ ṣe ní méjì. Ètò yẹn tó sọ tó fà tó tún pa mí lẹ́rìn jù nígbà tí mo gbọ́ wọn ní à eléyìí tún lé o náà ní kíni Emefiele àbí kíni àti Buhari ń bọ́ ọmọ ìyá kan náà ni wọ́n. Ṣé wọ́n lè lọ dènà dè wọ́n ni kán gbé wọn owó tán kó síta yẹn, àtàwọn ọ̀gá ilé ìfowópamọ́ kan lọ gbé wọn, owó tán kọ̀ tán kó pamọ́ sáàrin ara wọn yẹn, kán jí wọn gbé, wọ́n á kówó yẹn dà síta tipátipá. Ẹ má jíyàn gbé o, abẹ́ òfin ẹ̀ṣẹ̀ ni o. Tẹ́ bá jíyàn gbé, tọwọ́ sí kófin bá tẹ̀ ní tójú yín máa rí. Ká ṣàlàyé ni wà ní ká ṣàlàyé fúnra wa nǹkan táwọn ará àgbòrò ń sọ lórí àwọn òròyìn tó ti hàn dé tá à ń jù káàkiri. Ó ní mo ní kí n fi tó yín létí lórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Friday. Ẹ bá wàá gbàgbé ọ̀pẹ́ ń lọ ilé ìjọsìn. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin brothers wa, sisters wa, ẹ jọ̀ọ́, ẹ tètè délé ìjọsìn kẹ́ gbọ́ wàásù máàmù. Ẹ̀yin máàmù wa, ẹ bá wa wàásù tó máa jẹ́ kí ọkàn àwọn èèyàn lọlẹ̀, ẹ má gbé wọn láyà sókè. Ìtorí lórí ètò lẹ́nìí tá a fẹ́ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó ní ṣe lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn adarí wa ní ìpele kípele tí wọ́n bá wà. Emefiele fà kíkọ́ rí pé láéláé wọn ò ní gbà owó iṣẹ́ àwọn máa ná lọ ni. Nígbà Buhari rí pé àwọn gómìnà gbé ń lọ ilé ẹjọ́, gómìnà mẹ́ta ló kọ́ gbégbèsè, ń pọ̀ di márùn-ún, ó di méje. Àwọn kan tí ẹ̀ tí sọ̀rọ̀, ṣùgbọ́n náà ti ń fi àwọn tí ń fara sọ̀rọ̀ pé bàbá àfaramọ́ kan tẹ̀ ń ṣe yìí o, kíní kọ̀ọ̀kan. Nígbà tó yín máa ṣe pàdé, ó ní ọdẹ àná ẹ̀jẹ̀ ká ṣe báyìí. Bí gbogbo wọn ṣe ń sọ pé kán jẹ́ kán máa kán fi ọjọ́ sí i, kán fi máa náwó yìí lọ. Buhari ní kí wọ́n withdraw ẹjọ́, kán gbé ẹjọ́ kúrò lé ẹjọ́, kán sọ ní ọ̀rọ̀ tọmọ tìyá. Àwọn gómìnà ní rárá, Wípé nǹkan táwọn fẹ́ yẹn kàn ìjẹ́ kan máa ná lọ nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ títí tí ọgbọ́n owó yẹn máa dá padà sí ilé ìfowópamọ́. Ńgbà tó sì jẹ́ pé wọ́n gba owó lọ́wọ́ wa lọ ilé ìfowópamọ́, wọn kó tuntun jáde, kò sówó ń gbòòrò, àbí ẹ̀ nàbà ní pé dáná àwọn èèyàn mi ń sọ́fà, àwa náà gba ilé ẹjọ́ lọ. CBN gómìnà sọ pé wọ́n fọ́n kún ọ̀gá àwọn náà gbé lọ ilé ẹjọ́, kò dá sí. Ẹ má gbàgbé, ó nà mí, ó nà mí, kó dùn mí, ó ti bá nǹkan kan lára ẹ̀. Ìwọ ló dẹ̀ mọ́ bí tó bóyá pé kó dùn ẹ́, ó dùn ẹ́, kó dùn ẹ́. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, wọ́n ló ń dùn Buhari gidi. Àwọn bóyá ń dùn Emefiele, ṣùgbọ́n ní ti Buhari, wọ́n ló ń dùn gidigidi. Ló fi ní ó dáa náà, ẹ jẹ́ ká yọ̀ǹda ₦200 kan mọ́ náà lọ, 500 àti 1,000 kan má kó síta mọ́, kán sì máa ná lọ títí di oṣù kẹrin. Ẹ̀yin tẹ́ ti sọ pé ẹ̀ nígbà kankan wọ́n ti àfi tuntun lẹ́fẹ́ gbà, ẹ ti gbọ́, wọ́n ní kán wọ́n ní ₦200 ti tẹ́lẹ̀ àti tó ṣẹ̀ṣẹ̀ jáde pẹ̀lú àwọn owó yòókù kan máa ná lọ, ṣùgbọ́n 500 àti 1,000, wọ́n ní ó ti di legal, ó ti di illegal, kò ṣeé tender mọ́. Ó ti yé yín. Ẹ gbìyànjú láti rí pé ẹ kówó yín lọ sí báǹkì àgbà láti lọ ṣe pàṣípàrọ̀ ẹ̀ sí tuntun. Àwa amọ̀jọ́ tó máa gbà tá a bá kórú ẹ̀ débẹ̀, ó kú lè gbóṣù 4. Ọ̀dà náà, ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ máa gbàgbé ọ̀rọ̀ wa nípa ẹ̀bùn fún àwọn aláwẹ̀. À ń retí àwọn kan tí wọ́n ti ń kàn sí wa. Àwọn ojú àánú wa ń pọ̀ rẹpẹtẹ, gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Èkó tó yẹ pé látìgbà tọ́rọ̀ mọ́tò ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ kò sépo, kò sí owó ìsìn. Ara ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkó gbé ni pé BRT, gbogbo ọkọ̀ ìjọba, ìdajì owó ni kí wọ́n máa san fún gbogbo ọkọ̀ ìjọba. Ẹni tó bá ti wọ̀, pé ìdajì owó ni kí wọ́n máa san. Bákan náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ọjọ́ Friday, bóyá ọjọ́ 3 oṣù kejì tí wàhálà bẹ́ sílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ ìpèsè akin tí gómìnà ìpínlẹ̀ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ ní ìṣọmọ Ọ̀yọ́ o, ṣùgbọ́n Yorùbá náà ní gbogbo wa, wípé ìpínlẹ̀ ìgbésẹ̀ akin tí wọ́n gbé lẹ́sẹ̀kẹsẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ bóyá wàhálà tí ìbá ṣẹlẹ̀ bá kọjá nǹkan táwọn èèyàn lè sọ. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ ti gbọ́ díẹ̀ nípa àwọn ìròyìn tó ti jáde tó hàn dé tá a ti sọ ọwọ́ ẹ̀bẹ̀ ìkìlọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó tí ó ṣe àti àwọn ọ̀rọ̀ táwọn aráàlú sọ nípa owó ọjọ́ tó tún sún sí owó tí à ń ná, àti fìyẹn ṣáájú ní abala àtàkọ́kọ́. Bákan náà láti sọ fún wa nípa ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan fún ti àwẹ̀ tó ń bọ̀ fún àwọn ẹlẹ́yinjú àánú. Àwa fi ṣe àkàwé ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó tó gbé pé àwọn náà ń gbìyànjú POS free, àbí látọ̀tọ̀ kíní kan wọ́n tún ní gbogbo ọkọ̀ ìjọba ìdajì owó ní kẹ́ máa san. Eléyìí la máa fi sọ àwọn fàákájà ìfẹ̀hónúhàn tó ti ń jáde láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan látìgbà tí ọ̀rọ̀ owó yìí ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ní, ẹ jẹ́ ká kàn mọ́ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan díẹ̀díẹ̀. Ó ṣẹlẹ̀ ń Ìbàdàn, gómìnà gbé ìgbésẹ̀ ní kíákíá lórí ẹ̀ láti rí i pé ó wálẹ̀. Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn tó yẹ pé àti ẹ̀rí fọ́nrán kan tó yẹ pé stray bullet, àṣìta àbọ̀n àbáṣìyàn àṣìyànbọn ni ó bá ọmọ kan bẹ́ẹ̀. Adúpẹ́ pé àgbọ́pọ̀ mọ ọmọkùnrin pé ó kú. Bákan náà ni ní ìpínlẹ̀ Ondo, Àkúrẹ́, Alágbàká, ìyẹn tiẹ̀ lé, àti tiẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èdó, ìyẹn lé, àwọn yẹn lé o. Ṣé àwọn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀jẹ̀ wọn ti gbóná, the system is heat up. Ṣe mọ̀ wọ́n ní pé oníkálukú báyìí ló ń kanra lọ́nà lóríṣiríṣi. Ìta Alágbàká ètò ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ìkan lára àwọn senior colleagues wa tó wà ń bẹ̀, ó tiẹ̀ ṣe, ó fi kinní yẹn hàn, fọ́nrán yẹn hàn báyìí ni ó wá tún send kinní yẹn sí mi pé kí n wò ó. Wọlé ìfowópamọ́ lọ, ó kó 1,000 lọ, wọ́n láwọn ò gbà lọ́wọ́ ẹ̀ mọ́. Ṣe hàn pé wọ́n ti ní ká lọ́ mọ́ kó lọ sí Central Bank ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó bá wà báyìí. A sọ lórí ètò yìí ńgbà kan pé ẹni tó wà ní Badagry tó jẹ́ 5,000 ní owó ìbá ló ká mọ́ lọ́wọ́, 1,000 márùn ló ká mọ́ lọ́wọ́, tẹ́ni kó máa bọ̀ ní Broad Street kó wá pààrọ̀ ẹ̀. Iye tó máa fi wọ́n mọ́tò dé Broad Street gan, ṣé kò tó ju 5,000 lọ tó à ń fò? Kí àwọn adarí wa kán máa fi ọgbọ́n ṣe àwọn nǹkan míì tí wọ́n bá ń ṣe nígbà tí wọ́n bá ń ṣe àwọn ìpinnu kan, bá mú ìpinnu kan lórí tá à ń ṣe. Ìpínlẹ̀ Ondo ní ó wá bọ́tà nìyẹn, báǹkì tí ò gba 1,000 lọ́wọ́ ẹ̀, Owó tó kó lọ tí ó gbà lọ́wọ́ ẹ̀, ó wá bọ́ síta lórí ATM, wọ́n ní kó lọ gbowó lórí ẹ̀rọ ATM ń ta. Ó dé ìta, owó tí wọ́n gbà lọ́wọ́ ẹnu ilé ní POS pẹ́ ní ATM pọ̀ jáde wọ́n 1,000. Ọgbọ́n wo ló wà nù ilé? Ṣé tó bá kò padà wọ́n lérò pọ́n máa tún gbà lọ́wọ́ ẹ̀? Ọlọ́mọdé àṣọwò ṣọ́ọ̀tì. Ní tí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Edo, wọ́n dúró sẹ́nà ọ̀nà CBN báyìí ni pé ó dáa náà, tẹ́ ẹ̀ bá gbà, àwọn báǹkì tiẹ̀ pọ̀ ń bẹ̀ láyé street ọ̀hún lọ́n tàn sọ, báǹkì pọ̀ ń bẹ̀. Wọ́n bá dúró síbẹ̀, àwọn máa dá wọn lóhùn. Security man ní kàn máa dá wọn lóhùn bẹ́ẹ̀ náà bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣàníkan ní sùúrù, bóyá àwọn ti generate code àmọ́, bóyá àwọn ti generate code àmọ́. A ní mọ́tò yìí bá dé, àwọn mọ́tò wọn gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ ló bá dé, ó fẹ́ wọlé, àmọ́ àwọn tó wà nínú ẹ̀, àwọn tára ti ń pọn tẹ́lẹ̀, wọ́n rí pé wọ́n bá hànù, wọ́n ṣe yabo mọ́tò yìí nìyẹn. Ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ máa di fàákájà ní ìpínlẹ̀ Èdó. À ń gbàládùn ọlọ́mọdé òṣèlè nípínlẹ̀ Èkó. Èrò pọ̀ lẹ́kọ̀ọ́. Ṣe ní ọjọ́ Wednesday kan tí mò ń lọlé, mò ń gbàdúrà nípa Ọlọ́run jọ, alẹ́ ni mo close, mò ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ ká gbọ́ hey. Tí ẹ bá gbọ́ hey ní ìpínlẹ̀ Èkó ní bus stop, kéèkàn rí hey, àwọn tó máa sátẹ̀lé tá a máa fi sáìbùsọ̀ mẹ́ta, ó ṣeé ṣe káwọn ẹlòmíì kú mẹ́, tó máa fi sáìbùsọ̀ mẹ́ta lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́kùtù. Ṣe dé ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn lórí tó ń ṣẹlẹ̀, àwọn tó ń ṣẹlẹ̀ wọ́n rí o, wọ́n rí ti ń rò. Ẹ yà fọkàn sí pé kọ́lọ̀ ń gbà wá. Mo sọ ṣáájú àkókò wípé òkun níwájú, Fáráò lẹ́yìn, òkun bìlà fún ọmọ Ọlọ́run. Ṣẹ́gun nǹkan tó ń ṣẹlẹ̀, tá a bá gbóhùn àdúrà sókè, Ọlọ́run ọba, ọba apani ajíni, hey, ó mọ bó ṣe máa yanjú ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ ká wá jẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ wa ṣètùtù lọ́nà àìtọ́ fún nǹkan tí àwọn fẹ́ jẹ, fún ipò tán fẹ́ dé àbí ipò tí wọ́n wà. Ọlọ́run á gbà fún wa. Eléyìí máa fi lọ sí ìròyìn èyí tí ó tún fẹ́ tẹ̀lé tó fẹ́ jọ ọ́ ní kí nìyẹn tó tẹ̀sán náà? Wọ́n ní a fẹ́ pààrọ̀ ìjọba nípínlẹ̀ nípasẹ̀ ìdìbò, kì í ṣe nípa kíni à ń yan ìjọba fìdíhẹ. Àwọn náà sọ eléyìí, gbogbo àwọn Afẹ́nifẹ́re ni tán nífẹ̀ẹ́ wa fún bí gbogbo àwọn lẹ́kalẹ́ka àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, OPC ni, Afẹ́nifẹ́re ni, Yorùbá Council of Elders, àwọn ọmọ dìde tán mọ́ sọ̀rọ̀ yìí o. Wọ́n pe Buhari wípé a fẹ́ ṣe ìpààrọ̀ ìjọba nípa ìdìbò ni, kì í ṣe nípa ìjọba fìdíhẹ, wípé tó bá ń gbèrú ẹ̀ kán tiẹ̀ má rò rárá rárá, kán kó kúrò lọ́lẹ̀. Kò sí nǹkan ìyẹn kọ́ ni nǹkan tá à ń bára wa sọ ní ọwọ́ tá a wà yìí. Dábàá gbàgbé àwọn ọ̀rọ̀ àhesọ oríṣiríṣi tí ń lọ lábẹ́lẹ̀ wípé ìjọba kan fẹ́, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ kíjọba padà sí ọ̀dọ̀ sísàlẹ̀, òkè náà fẹ́ kó wà nígbà tí ó sì ti wà lókè. Ọgbọ́n tán dà ní pé kan kúfẹ̀ kan sọ di pé kan fọjú ẹ̀ pọ̀ kó lógun bọ́ síbẹ̀. Ẹ mọ́ gbà ìròyìn ẹ gbọ́ o, torí àwọn tó ń jà fẹ́ tọ́ mi ènìyàn káàkiri wọ́n ti dìde, wọ́n ti tì wá lẹ́yìn. Tó ẹyẹ yọ wáyé ká sáré nílé agbára káwọn nǹkan tó ní fún wa ń bẹ̀, nítorí nǹkan tá à ń sọ yìí ẹ̀ ní tí ò tó ó máa tún ṣẹ́kù o. Ìjọba àwa ara wa á ti wà ń bẹ̀ báyìí 24 years, ẹ̀hẹ́, ó máa máa tẹ̀síwájú, àná máa kà nígbà tí wọ́n bá yà máa kà bí Amẹ́ríkà ṣe ń kà, tó bá ṣe é ṣe nǹkan tí ẹ gbàgbé nọ́mbà tá a wà. Ẹ jẹ́ káwọn nǹkan tó ní fún wa ní agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n náà sọ̀rọ̀ yanràn ló pe létè ìṣáájú àbí lépè náà pè ní ìdí òwe mi ò ní pé ṣe nǹkan lọ́ọ̀yà wọ́n sọ ńgbà kan bàbá wa Ọbásanjọ́ sọ ní tẹ́ bá fẹ́ confusion 10, ẹ pé agbẹjọ́rò 10, ẹ fún wọn ní topic ẹyọ kan, gbogbo wọn pátápátá ojú ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa fi wo ọ̀rọ̀ òfin. Eléyìí ló dífá fún ọ̀rọ̀ tó ti ẹnu bàbá wa Fálànà jáde. Wọ́n ní pé kí náà wọ́n ní títàpá sí àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ kò lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tó bá ń ṣe àmúlò òfin. Àwọn wo ni wọ́n ṣe àmúlò òfin lórílẹ̀-èdè Nàìjíríà? Ilé ẹjọ́ Supreme Court ó sọ kankan pé kán ìdádúró ná, kí wọ́n jẹ́ ká máa ná gbowó lọ. Emefiele ní láéláé òun ò gbà. Buhari bá àwọn gómìnà sọ̀rọ̀, gómìnà tó gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n ní láéláé bàbá ẹ̀kọ́ là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, ibi tá à ń lọ náà la máa dúró sí. Buhari wá bọ́ tọ́ ní ₦200 pé Buhari ò fẹ́ ṣẹ̀ sófin. Ṣe pé mo sọ ṣáájú, mo ní tó ń ṣẹlẹ̀ ń dùn Buhari gan, ṣùgbọ́n kò rí ọ̀nà àbáyọ. Wọ́n ti kó páńpẹ́ sí lọ́wọ́.
Gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, ó ti wá ní kẹmọ́ná ₦200 lọ. Ẹ máa gbàgbé àwọn ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn tá a fi ojú sùn gẹ́gẹ́ bí adarí. El-Rufai ó yìí fọn rere pé nǹkan fẹ́ ṣe kù, nǹkan fẹ́ dojú ìjọba ìrú. Ẹ̀yìn Fani Káyọ̀dé, àwọn DSS wọ́n fà á lápá torí pé ló ń gbọ́ fèrèfèrè nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀yìn ẹ tó má gbàgbé adarí ẹ̀sìn kan, House of the Rock àbí House Rock of God àbí kéré nípínlẹ̀ nílùú Àbújá lọ́hùn, tó gbé ìbọn lọ sórí pẹpẹ tó lọ fi ṣe àkàjú ìwàásù, àbí táwọn agbófinró tán kì í lọ́wọ́ mú, tán kì í lẹ́sẹ̀, tán gbé tán gidi gan. Ó ti tọrọ àforíjì àti sọ lórí ètò. Ẹ máa jẹ́ kí wọ́n rán ilé tí ọ̀rọ̀ tó tẹnu bàbá wa Kálí jáde. Ó ní pé ní ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn western part of Nigeria, wípé wọ́n ti ń kó ìbọn jọ, kó àdá jọ, kó gbogbo ẹ̀ jọ láti fi jà fún Yorùbá Nation. Wọ́n ti wá sọ fún un pé bàbá, tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ yín láàrí dájú nítòótọ́, ó yẹ mẹ́rìí jáde. Ṣé ní tí ò sówó tí ò sépo iná kan fẹ́ máa kóró ẹ̀ jọ? Àìká ní pé àti pàápàá ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde, Fúlàní ni ẹ, àwọn àlè gbọ̀rọ̀ tó sọ gbọ́. Ṣẹ́rí pọ́n tó wà lókè ń sìn, wọ́n ti fẹ́ máa dà wá ríboríbo. Àwa tá a wá ń tẹ̀lé wọn ni káwa yára wa ní brain o, ká má jẹ́ kán tì wá gbọ̀ngbọ̀n. Ó ṣe gàtẹ́ kò ṣe gàtẹ́ ẹ, elétè ìṣáájú wọn ó ti sọ kí ni wọn ti sọ̀rọ̀ wọn kán yanjú ẹ̀ báyìí o. Wọn tá a kàn wọ́n ni pé gbogbo àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn Nàìjíríà, a kì í ṣe oníjàgídíjàgan. Gbogbo ọ̀rọ̀ wọn United Nations ni, referendum, gbogbo ẹ̀ náà ń ṣe, wọ́n ti gbogbo ẹ̀ náà gbé kalẹ̀. Kò sí kankan náà wọn tó ní irọ́ o, àfi kẹ́ máa lọ sọ́jà lẹ́nìí, àbí ká ti ṣọ́ọ̀bù pa lọ́la, àbí ká ṣe kinní kan. Ọmọ wọn kan tó dìde gan tó dà pé ó ń jà kìtìkìtìkìtì nígbà tó fẹ́ le jù, tó ta kọ́sọ́ báyìí ní Benin, tó sá sí Benin Republic, kò tí ì padà dé orílẹ̀-èdè Nàìjíríà. Ó dára náà, jẹ́ ká lọ sí ti ètò tó fẹ́ fara pẹ́ jàre. Afẹ́nifẹ́re wa náà ni wọ́n ti sọ fún wa pé gbogbo Banana Island tí bàbá wa sọ, àbí banana country tí Fálànà sọ, àti monkey country táwọn míì sọ pé lọ́dọ̀ wa ń bí, a sì dúró gidigban lórí ìjọba àwarawa tá a dì mú. A ní ìfọkàntán, a sì ní ìfọkàntẹ̀ nínú ẹ̀. Ẹ̀yin ará lórí kẹwàá, jẹ́ ká ṣe kíni, ká gbárùkù ti nǹkan tí àwọn tí àyèpọ̀ yìí ń sòótọ́ ọ̀rọ̀ fún wa nípa ìjọba àwarawa, ká dì wọ́n mú. Ẹ má gbàgbé, ẹ má tẹ̀lé, ẹ má gbàgbé nǹkan tí mo sọ ṣáájú o. Táwọn kan ní ká mọ ná 500 1,000 wa lọ, ká mọ̀ kówó lọ lé ìfowópamọ́. Ẹ má tẹ̀lé o. Tó tẹ́ bá lọ ṣe, tọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀ wọ́n, tó bá di pọ́n tún jùgò wọ́n ju ọbẹ̀ ká tó mọ tó ń ṣẹlẹ̀, àwọn kan má tún gbẹ́mìí mì. Ẹ má jẹ́ ká bá wọn fa o, torí ní tó yìí ṣẹlẹ̀ táwọn rówó gbà lẹ́nu ẹ̀rọ ATM pa odindi bá lélẹ̀, òhò ló jáde sí gedegbe báyìí. Ọmọ ti jáde ní pé wọ́n disgrace bàbá. Bàbá kan náà wà lè fowópamọ́ tó ń sunkún yọ̀bọ̀ pé ẹjọ́ nítorí Ọlọ́run rówó gbà, òun ò ṣe kinní kan. Ara wàhálà tó wà ńlẹ̀ náà ni àyè ìyẹn ìṣe fèwé mu. Ká máa sọ pé ká wá lọ rí pé wọ́n wá bọ́ síta, wọ́n ń jugi, wọ́n ń jàdá, wọ́n ń dáná sun kinní kan ṣe gbà, kò ní dáa o. Ẹ dákun torí Ọlọ́run ara lé lórí ètò Ká Sálàyé péréte tí a lè bára wa sọ òun náà lélẹ̀. Àwa ní ká wá rí pé kóníkálukú kó mú ibi tó bá ti dùn mọ́ kó mú un dání, ṣùgbọ́n tí ó bá dùn mọ́ mi jù bẹ́ẹ̀ ni pé ká gba àlàáfíà láàyè, ká máa tẹ̀lé ọ̀rọ̀ àwọn aṣáájú wa. Lórí ètò Ká Sálàyé lénìí, gbogbo àwọn èèyàn náà ń sọ títí wọn káàkiri. Àwọn táwọn fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ jáde, tó jẹ́ pé àìsọ̀rọ̀ jáde wọn náà wọ́n tó náwó àbùkù sí wọn. Àwọn ẹ̀ka yẹn la fẹ́ jọ ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa lórí ètò Ká Sálàyé lẹ́ni. Àlàyé náà ni pé ojúṣe àwọn adarí ẹ̀sìn ní àkókò tá a wà yìí. Tí wọ́n bá padà wọlé, èmi àti bàbá mi làjọ máa kọ́ wọ́rìn wọlé. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ sọ́yìn ìjà àwọn tó yẹ pé wọ́n ṣe fọkàn tán, wọ́n ṣe tẹ̀lé nípa ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn, pàápàá jùlọ láti inú ìjọ tí wọ́n ti wá. Àwọn náà ni wọ́n ti wà nílẹ̀ àgọ́dọ̀ pẹ̀lú mi. Àjọ máa kọ́ wọ́rìn wọlé ni. Mi fẹ́ pè wọ́n lálejò, ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé lè ní sẹ́yìn ara alẹ́ tẹ̀sẹ̀ fẹ́ rí wọn, àlejò náà ni wọ́n máa jẹ́ sí yín. Ẹ jẹ́ kí n délé agbára kí wọn nǹkan tán ní fún mi níbẹ̀. Tí wọ́n bá padà wọlé, ẹ̀ rí bàbá wọ́n wá kí yín, wọ́n á ṣe àfihàn ara wọn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ Ẹ káàbọ̀ padà sílé sórí ètò Ká Sálàyé. Kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo lè mẹ́tí bàbá mi lájọ máa kó wọrin wá sórí ètò fún ìgbádùn ẹ̀yin ará ilé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má sọ pé kò sí olóòótọ́ mọ́, má sọ pé kò sí àwọn adarí ẹ̀sìn àbí adarí ìjọba tó lóòótọ́ mọ́. Ìdílé lè ta fi jáde láti wá fi hàn yín àwọn kọ̀ọ̀kan tí wọ́n lè sọ sójú abẹ níkò. Ohun tó fẹ́ pẹ̀kẹ́lù òun náà ni ọ̀rọ̀ lórí pé ojúṣe àwọn adarí nínú ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nírú àkókò tá a wà yìí. Kí n tó tẹ̀síwájú, ká tó tó nu mi mọ́ pọ̀ jù, ẹ jẹ́ kí bàbá kan kí ẹ̀yin ará ilé kan dárúkọ wọn fún yín, torí pé ẹnu oníkan báyìí láti ń gbọ́ pọ̀n. Ẹ bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olóòtú. Àkọ́kọ́, inú mi dùn láti wà níbí. Mo sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a fi fún mi. Lórúkọ Jésù, iléeṣẹ́ yóò ní jóná o, òkè ló máa máa lọ. Orúkọ mi, Archbishop Mo. Dare, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Jẹ́ Ká Yanjú Ọ̀rọ̀ Náà. Mo wá láti ìjọ ènìyàn dúdú kínní ní gbogbo ilẹ̀ adúláwọ̀ tí a ń pè ní the First African Church Mission. Mo sì jẹ́ Archbishop láti mójútó ìwọ̀ oòrùn. Mo kí wa pé a kú ọjọ́ kan rí tí a ń pè ní ọ̀sán.
Ẹ ṣe púpọ̀. Ẹ ńgbà tí bàbá wọlé, ẹ̀yin ará ilé, wọ́n ní compliment of the season. Ṣe pé mo ṣàwà ìdáyé lórí ètò ńgbà kan, ẹ̀mí náà tún kí láti ẹnu wọn pé compliment of the season, èyí tá a wà ní compliment ni àbí kò tó ká kíra wa?
Tó bẹ́ẹ̀.
Bàbá, ẹ jẹ́ ká wá wò báyìí. Wọ́n ní pé ojúṣe àwọn adarí ẹ̀sìn ní orílẹ̀-èdè.
Àkọ́kọ́, ojúṣe gbogbo àwọn tó bá jẹ́ ẹni ìpè, torí pé ká má bínú láti gbọ́ pé ẹni ìpè náà wà, ṣùgbọ́n àwọn tó jẹ́ ẹni ìpè ní tòótọ́ tó ní ìbẹ̀rù Ọlọ́run, àkọ́kọ́, Bíbélì wípé ẹ máa gbàdúrà fún àwọn aláṣẹ
àwọn tó jẹ́ adarí ìjọba.
tí wọ́n di ipò mú. Irú èèyàn tó wù kí wọ́n ó jẹ́, irú èèyàn tí wọn ò bá jẹ́, ẹ̀yin kọ́ lẹ yàn wọ́n síbẹ̀, torí pé ọlọ́gbọ́n ò lè ta kókó omi sí ti aṣọ, kò sì tó fún ọ̀mọ̀ràn kó mọ̀ràn títí kó wá gbé rẹ̀ sórí ipò. Bọ́lú ọ̀bá fẹ́ kí wọ́n débẹ̀, wọn ò ní débẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ gbogbo ẹni ìpè òun ni wípé ó gbọ́dọ̀ wá ààyè láti máa gbàdúrà fún àwọn olórí, torí wípé Bíbélì wípé ẹ gbàdúrà fún àlàáfíà Jerusalem. Ah, ìrè wà náà, ó ní àwọn tó fẹ́ bẹ́ẹ̀ wọ́n ó ṣe rere. Iṣẹ́ olórí àkọ́kọ́ nìyẹn. Ó gbọ́dọ̀ mọ̀ wípé òun gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn olórí, irrespective of their parties, gbogbo tó wù kó jẹ́ ṣe àpá àti ní party àti lẹ́gbẹ́ òṣèlú, Ìyẹn ò kàn ọ́, kò kan bishop, kò kan pastor, bó ti yẹ pé oríṣiríṣi ti délé ayé.
Ẹgbẹ́ òṣèlú tó wù kán lè wà.
Ṣùgbọ́n ojúṣe àkọ́kọ́, pastor tí kò bá máa gbàdúrà fún àwọn aláṣẹ kì í ṣe ní ìpè ní tòótọ́.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí, ó ní gbogbo ara gbogbo pásítọ̀ pátápátá, gbogbo ẹni tí Ọlọ́run bá ti pè, Ọlọ́run pè mí náà, wọn kàn dá mi òróró lé mi lórí ni. Àgùntàn la wà. Ẹ jẹ́ ká wò báyìí bàbá, pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí wípé kán máa gbàdúrà fún gbogbo àwọn adarí wa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ìgbàdúrà tó ń gbà yẹn, ṣé kán máa pè ní orí ìjọ ni àbí kán kóra wọn jọ pọ̀?
Gbogbo ibi nílẹ̀ ọ̀wọ̀. Bá a pe Jerusalem nílé ọ̀wọ̀ déédéé, bá a pe Mọ́kà nílé ọ̀wọ̀ déédéé, ṣùgbọ́n bí tá a wà yìí, even studio tá a wà, ilé ọ̀wọ̀ ni. Níwọ̀n ìgbà tí a bá ti mọ̀ wípé àwa tá a fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, a wà ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kò sí ibi tá ò gbọ́dọ̀ ti gbàdúrà. A lè gbàdúrà papọ̀ náà, gẹ́gẹ́ bíi pé kí gbogbo wa ó kóra jọ bí ẹlẹ́sìn ìgbàgbọ́, ọmọlẹ́yìn Kristi, pé ẹ jẹ́ Adarí, pé gbogbo àwa adarí, ẹ jẹ́ á wá ojú Olúwa fún orílẹ̀-èdè yìí.
Àwọn adarí.
Déédéé ni a lè ṣe nínú ilé ìjọsìn wa kọ̀ọ̀kan. Kò síbi tọ́lọ́run ọba ò sí dẹ̀ nínú fámìlì, torí pé ilé ìjọsìn gan, inú ilé ló ti bẹ̀rẹ̀. Bíbélì wípé níbi tí ènìyàn méjì tàbí ló fi kún tàbí mẹ́ta, so ó túmọ̀ sí pé Méjì làkọ́kọ́.
Méjì làkọ́kọ́.
Ọkọ àti ìyàwó gan lásán, ìjọ Ọlọ́run ni wọ́n. So nínú ilé, wọ́n gbọ́dọ̀ gbàdúrà fún. Inú ìjọ, wọ́n gbọ́dọ̀ gbàdúrà. Ààyè tún lè wà fún àwọn olórí tó bá jẹ́ ẹni ìpè, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí kì í ṣe ẹni èpè tòró kúnlé ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Irú wọn náà wọ́n tún lè pe àjọ tó ní ìrònú, solemn assembly, láti tún jẹ́ pé kó tún wá ojú Ọlọ́run fún orílẹ̀-èdè yìí, yàtọ̀ fún ọ̀rọ̀ òṣèlú. Kò tiẹ̀ yẹ kí pásítọ̀ ṣòṣèlú. Kì í ṣe pé kó má gba káàdì o, Kì í ṣe pé kó má ní voter something, ó yẹ kó
Mo fẹ́ béèrè náà. Òun náà lè lọ dìbò, òun náà lè lọ dìbò.
Lágbára mo ṣe wà yìí nìsín, mi ò lè sọ láyé láyé fún ọmọ ìjọ mi wípé mo fẹ́ lọ dìbò fún lágbájá, torí pé nínú chọ́ọ̀chì tí mò ń darí, nínú ilé ìjọsìn tí mò ń darí, gbogbo ẹgbẹ́ ló wà nú ẹ̀. A ò sì gbọ́dọ̀ dẹ́ dàrúdàpọ̀. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ fún wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè nítòótọ́ pé ǹjẹ́ o ti gba káàdì tí wọ́n fi ń dìbò báyìí? Tó o bá ìgbà ọ̀ìsọmọ ìjọ yìí o, ọ̀ìsọmọ orílẹ̀-èdè yìí dáadáa lọ́gbà tiẹ̀ dẹ̀mí bíṣọ̀bù yín. Ó bá di ọjọ́ òbò, máa mú nǹkan mi lọ́wọ́. Ṣebí wọ́n gbé nǹkan kan kalẹ̀ tí ẹni ká kó sí, ẹnìkan kò ní rí mi. Ẹni tí ẹ̀mí Ọlọ́run bá ní kémi ó dìbò fún lákòókò yẹn, màá dìbò fún, màá sọ síbẹ̀, màá kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ ṣe òṣèlú. Òṣèlú ṣíṣe àlùfáà ni wípé láti máa sọ pé ORD lẹ́ máa dìbò fún o, ní kẹ́ dìbò fún inú ṣọ́ọ̀ṣì yìí o. Òṣèlú ṣíṣe nìyẹn, òṣèlú ṣíṣe nìyẹn. No, ọ gbọ́dọ̀ ṣòṣèlú, ṣùgbọ́n ìwọ náà gbọ́dọ̀ yàn Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ nínú ẹ̀. Ẹ nígbà tí ẹ bẹ̀rẹ̀, ẹ ní pé àkọ́kọ́ adarí ẹ̀sìn ni pé kán gbàdúrà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ló tún wà? Ìpele ojúṣe wọn wo ló tún wà?
Ṣé fún àwa adarí ẹ̀sìn àbí ìlú? Adarí ẹ̀sìn, ojúṣe tó tún wà òun ni pé kí Ọlọ́run kó gbé agbára wọ àwa adarí ẹ̀sìn báyìí, tèmi náà jẹ́ kan nú ẹ̀. Bí ò tiẹ̀ jẹ́ pé òkìkí tiwa ti kàn bí màá bàbá bàbá gbogbo, ṣùgbọ́n nípò tọ́lọ́run fi á sí gẹ́gẹ́ bí archbishop, ojúṣe wa ni wípé ká jẹ́ olóòótọ́, ká sì ní àyà. Ẹni tó bá ti kọjá 60, tó kọjá 70, mi ò mọ tí wọ́n tún wá káàkiri ilé ayé tí ò lè sọ òtítọ́ ọ̀rọ̀. Mo wà nú ìjọ kan lókè ọya, màmá yẹn ti kú nísìn, of blessed kọ́lọ́ foríjì màmá náà. Ó nígbà tí wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ńlá kan, ẹ̀gbọ́n tí màmá yẹn wí, ó ní, "Ẹwọ ẹwọ, ìwọ lágbájá, ìwọ yìí ọjẹ̀bi aláìdáa ni ọ́. Èmi ò bẹ̀rù torí mo ti gùn tó kú, bí n bá sì kú, ọmọ mi ní òsì mi." Bó ṣe jẹ́ káwọn adarí ẹ̀sìn orí nìyẹn, àwọn ò lè sọ òtítọ́. John the Baptist, ó ní kábíyèsí Hẹ́rọ́dù ọba, ó sì gba ìyàwó Fílípì. Ó ní bí kò tọ́ sí yín. Ó ní ó wà nú ètò ayé John wípé wọ́n lè súyàn lópó, ṣùgbọ́n ẹ lẹ́tọ̀ọ́ láti sú opó Fílípì tó rábúrò yín ló jẹ́. Ẹni ẹ gbé jù sí àwọn olórí nìyẹn. Gbogbo tó bá máa ṣẹlẹ̀, kó mọ̀ pé gbogbo àti wù kó rí tí Olúwa lèmi ń ṣe. Olórí ni Nátánì, adarí ẹ̀sìn ni wòlíì. Ó lọ bá Dáfídì láàfin. Ah, ọba Dáfídì kẹ, ọba ńlá nìyẹn. Ó ní kábíyèsí, ó sọ gbogbo òwe tó fẹ́ sọ fún tán. Ó lẹ́yìn ńlá láìdáa náà tẹ́ ẹ gbà ìyàwó ìyàwó ládùúgbò yìí tẹ́ ẹ kú sínú yàrá yìí. Bẹ́ẹ̀ bá tó fẹ́ mú mi gan, Ọlọ́run fún yín láṣẹ. Ó sì wá jẹ́ ìyàwó ẹni ẹlẹ́ni tó tún jagun fún ìlú ńlẹ̀ fún lóyún lẹ́tún ní ó gbọ́kọ rẹ̀ síbi tí ó ti lù pa. Báyìí báyìí lọ́lọ́run wí. Àwọn olórí nìyẹn. Ipò tó yẹ kí adarí ẹ̀sìn ó wà nìyẹn. Ṣùgbọ́n sáà ní lónìí Sáà ní lónìí.
láti máa sòtítọ́. Wọ́n ní kọ́ ọmọdé náà kó fọgbọ́n ṣe.
Ọgbọ́n yẹn náà ọ̀fẹ́ra fi gbé kàrí, kí ṣe pé kán bú ọ pé lágbájá ọwọ́ náà, lágbájá ó ṣègbè, ṣùgbọ́n báyìí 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 ló yẹ kẹ́ ṣe. Ṣùgbọ́n èèyàn mélòó ló lè ṣe? Torí pé àwọn tó ń darí lọ́wọ́lọ́wọ́ gan, àtọ̀ sí ti ẹlẹ́sìn o, wọ́n ti gbọ́n ọgbọ́n tó le. Gbogbo ibi tí àwọn adarí tòótọ́ ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti díbẹ̀, nítorí pé wọ́n mọ̀ wípé Matthew orí 6 ẹsẹ̀ 33, wọ́n mọ̀ wípé òpin rẹ̀ ni àwọn adarí, ọ̀pọ̀ adarí ẹ̀sìn, mo sọ́rí, ọ̀pọ̀ adarí ẹ̀sìn ń wá. Kí ló wà ń bẹ̀? Ẹ tètè kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo ohun tó kù yẹn ní number one. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aránṣẹ́ Ọlọ́run míì báyìí tá a pè ní adarí, gbogbo wa kọ́ o.
Tó kù yẹn, wọ́n wájọbọ ọ̀run.
Gbogbo wa kọ́ o. The first, àkọ́kọ́ yẹn ni wọ́n ń wò Pé kí n kọ́kọ́ máa gbogbo tó kù náà, kí n kọ́kọ́ rí náà, jet, landed property, mọ́tò rẹpẹtẹ, ilé labroad.
náà ń wò.
Ìyẹn ló mọ ẹ̀gbọ́n táwọn míì mọ sọ, wọ́n ní àlùfáà, àlùfáà, àlùfáà ń yọkùn, ọmọ ìjọ ń sanra. Tí n bá gbọ́rọ̀ ńgbà mi, àbà mí nínú jẹ́ sí wọ́n purọ́ ni. So nítorí náà, adarí ẹ̀sìn gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè sọ ohun tọ́lọ́run sọ, tí kìí ṣe pé kó máa dọ́gbọ́n sí, kó máa palaborate, kó máa dọ́gbọ́n, kó máa dọ́gbọ́n, kó máa wá ọgbọ́n míì tó lè lò fún sọ ohun tọ́lọ́run sọ. Fi wọ́n sílẹ̀. Wọ́n bá ní wọ́n pa ọ́ náà ní bẹ́ẹ̀ mi rẹ̀ bá wà lọ́wọ́ wọn, wọ́n pa ọ́ náà nù. Mi ò bẹ́ẹ̀ mi rẹ̀ bá sì sí lọ́wọ́ wọn, Ọlọ́run ó mọ bí ó ṣe ṣètò ẹ̀. So bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin ará ilé, ṣẹ́yìn náà ń dé ẹ̀ ká ṣàlàyé ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa lábala tá a wà ní kankan yanjú ọ̀rọ̀ náà bó ṣe ń lọ, ní pàápàá jùlọ nípa àwọn kíni àwọn adarí ẹ̀sìn. Wọ́n gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, wọ́n sì gbọ́dọ̀ dúró lórí kíni pé wọ́n gbọ́dọ̀ ṣòṣèlú. Wọ́n ní pé wọ́n má sọ̀rọ̀ òṣèlú o, ṣùgbọ́n kí wọ́n rí pé wọ́n kópa Nínú ètò ìṣèlú, ẹ jẹ́ ká wò bọ́ ni pé òwe Yorùbá kan, bàbá mi ò tó wè pa wájú yín, wọ́n ní pé ká kọ́ ọ̀tọ̀ ní ká kọ́ ọmọ, ọ̀tọ̀ ní kó gbọ́, ọ̀tọ̀ ní kó gbọ́ àbí kó tó àá fi kó mu ṣe kó mu lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ adarí wa lónìí, ilé ìjọsìn kan náà wà, inú ilé kan náà ti jáde, tábà máa wò wọ́n lẹ́sìn kan tí wọ́n ń sìn. Ṣáfẹ́ sọ pé ìwà tí ọ̀pọ̀lọpọ̀ wọn wù nígbà tán débi tán dé, àkọ́ọ̀gbà ni wọ́n ni àbí tinú wọn náà ṣe?
Méjèèjì náà ló pín sí, méjèèjì ló pín sí. Ẹsẹ̀ olóòtú, àkọ́gbà wà, àkọ́gbà wà, èyí tí wọ́n tún ń pè ní àbí ìkọ́ náà tún wà. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, nígbà tí wọ́n ẹ rí i pé Yorùbá sọ, ẹ̀mí náà tó pòwe kó jẹ́ ti Jésù àtàwọn àgbààgbà tó ń wò wá, wọ́n ní ẹni tí ò bá tí ìjọba, ìwà oníwà ni ó mọ̀ wù, ìwà oníwà ni ó mọ̀ wù. Wá ní ah, tó bá pẹ́ mo wà nípò yẹn, bá ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Irọ́ ni. Tó gbọ́ bá débẹ̀ tán lẹ́ẹ̀ mọ̀ lóyìn tó jẹ́ bóyá ó lè ṣe bẹ́ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tá a rí lónìí, mo lè sọ wípé ọ̀pọ̀ wọ́n ń ṣe tinú wọn ni, ohun tí wọ́n fẹ́, pàápàá jùlọ torí ohun tí wọ́n tún fẹ́ nínú ayé, torí wọn ò mọ̀ pé ohun tó wà nínú ayé yìí ó kàn ń dán ni, kò í ṣe góòlù. Gbogbo ẹ̀ bá ń jọba, màá wò mí, màá wò pé ẹlòmíì nígbà tó mí kalẹ̀ báyìí, màá wo gbogbo properties, màá wo gbogbo ohun tí wọ́n kó kalẹ̀, màá wò pé ó mà ṣe o. Tí irú gbogbo tí wọ́n kó kalẹ̀ bá gba ìjọba ọ̀run lọ́wọ́ wọn, ẹ̀rí pé wàhálà ló dálẹ̀, ẹlòmíì sì ti lọ tí ò sí àtúnṣe mọ́. So nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n kọ kò gbọ́ ni. Àwọn tí wọn ò rẹ́ni kọ́ wọn náà tún wà o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí tí mò ń wò yìí, àyè sọ̀rọ̀ àwọn adarí sádàrí ò, ọ̀pọ̀lọpọ̀ adarí yẹn wà á mọ ọ̀rọ̀ Ọlọ́run. Bí ò bá tiẹ̀ tún mọ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn mìíràn tún sọ pé àwọn tó lọ iléèwé Bíbélì káti ẹ̀ ní òfin mọ́ kọ́sá tó dípọ̀ gba ìpè tó ọlọ́ọ̀gbà yìí náà, ọ̀sà lọ bó ṣe iléèwé ti abẹ́lé náà ni, bó ṣe tó sì standard náà ni tó dúró dáadáa, wàá sá lọ ẹ̀kọ́ Bíbélì.
Bá jẹ́
Sẹ́mi pé ẹlòmíì gan fún yàn dókítọ̀, ń fún yàn ní ipò dókítà.
Ṣé dókítà?
Wọ́n fún yàn tó yẹ pé gbogbo ẹ̀ bóyá kò ní tó dajì studio yìí tí ó jẹ́ iléèwé Bíbélì.
Tó jẹ́ iléèwé Bíbélì.
Mi ò tiẹ̀ against wọn, mi ò takò wọn, ṣùgbọ́n tí mo fẹ́ ni pé, mò ń sọ ni pé àwọn èèyàn sá tiẹ̀ lọ kọ́ Bíbélì díẹ̀, ká tiẹ̀ ní wọn ò bá ní ẹ̀kọ́ tó. Ẹni tó lòun jẹ́ adarí lónìí, adarí ẹ̀sìn, tó sì jẹ́ pé kò wá ètò Ọlọ́run, kì í ṣe pé wọn ò kọ́, ohun tó fẹ́ ló ń ṣe.
Ìfẹ́nú ẹ̀ ló ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀, ohun tó fẹ́ ló ń ṣe.
Tó ẹ̀yin èèyàn wa, á ní pé àwọn adarí ẹ̀sìn míì, ìmíì ni o, bàbá yẹn ń sọ wọ́n yànnà náà, wọn náà kan wà, àwọn kan ẹ̀hẹ́n tó ti yé yín, kó má di pé máa pé ah, bíṣọ̀bù kan, ẹ̀yin tẹ́ máa ń pè sórí ètò wọn pé ah, bíṣọ̀bù tó wá sọ̀rọ̀ yẹn, ẹ wọn sọ dáadáa, ṣe pọ́n yànnà náà, wọ́n láwọn kan. Ẹ jẹ́ ká máa débẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sí ti ọ̀rọ̀ ti inú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ní pàtẹ́ máa bẹ̀rẹ̀ ní àwọn ẹni ìpè wà, àfẹ́ pé ẹnu ìdìpè kejì ní lára àwọn ẹni ìpè tí à ń sọ yìí, àti ráwọn míì tán ni pé tòótọ́ ẹni pé ó wà ní Bíbélì, àwọn wòlíì kan, àwọn àkàwé wòlíì tẹ̀ ṣe, àwọn náà ń kà á, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lóde òní wọn ń sọ, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ pé ìjọba báyìí ni ẹni báyìí la fẹ́ kẹ́ ẹ tẹ̀lé. Pé tó bá tó wá ń tẹ̀, wọ́n ń sọ jáde pé ẹni báyìí la fẹ́ kán tẹ̀lé. Tó bá tún débẹ̀, wọ́n á tó bá lọ kí wọ́n lè jọsìn wọn, wọ́n á tún pè wọ́n sórí àga ìwàásù kan wá sọ̀rọ̀. Kí nìkan tẹ́ ẹ rí sọ ní àyè abala yẹn?
Bàbá kan kọrin, ó ní ayé tí ọ̀kẹ́lẹ́ wọ́n ti wọnú ìjọ, ìjọ pẹ̀lú ti wá darapọ̀ máyé o. Ọ̀rẹ́ mi lẹ́ni tó kọ́, bàbá Òjò Adé, ó ní ìyàtọ̀ kò wá sí láàrin ayé àti Kristẹni, Kristẹni wá dohun àwọn ṣe bó ti wù ni. So ohun tó ń happen yẹn, ebe ẹ̀rọ àwọn comedian, àwọn òṣèré tí wọ́n ń gbé wá sórí kinní, tí wọ́n máa fi Báìbù ṣe yẹ̀yẹ́, wọ́n máa fi pásítọ̀ sọ̀rọ̀ kinní, àwọn ẹ̀nú tún bú sẹ́rìn. Wọ́n mọ̀ pé wà wá ìwọ́n ní old school ni wá. Àwọn tí wọ́n bá ń wò wá báyìí, wọ́n ní old school ni kí ló what is the big deal, what is big deal in that one? Pé káwọn yóò wá pa wá lẹ́rìn, kó wá wọ́n ń pa yín lẹ́rìn, wọ́n ń sọ̀rọ̀ Jésù ní bákan. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa tàwọn ẹlẹ́sìn kejì. Ṣé wọ́n ẹni ta ni tó bẹ́ẹ̀ tó lè dánwó yẹn wò mẹ́? So nínú ọ̀rọ̀ tiwa tẹ́ ẹ gbé jáde yìí, á pè yẹn wá sórí pẹpẹ, á pè ẹnìkan wá sórí pẹpẹ. Ah, ah. Palace yàtọ̀ sí, ó yàtọ̀ sí tẹ́ḿpìlì o. There is a difference bẹ́ẹ̀ ni between the palace and the temple of God.
Ààfin.
Ìyàtọ̀ wà láàrin ààfin ọba àti tẹ́ḿpìlì Olódùmarè. Tọ́ba bá dé, ó níbi tí ó jòkó sí, kò gbọ́dọ̀. Kí ló fẹ́ wá sínú chancel?
Òun kọ́ ni pásítọ̀. Ọba mo tiẹ̀ sọ yẹn, mi ò tiẹ̀ ti sọ̀rọ̀ governor, mi sọ̀rọ̀ president, mi ò sọ̀rọ̀ àwọn candidate, àwọn olùdíje. Kí ló olùdíje bá wá fún yín láti jẹ́ kó hàn fún gbogbo ènìyàn, ẹni Bishop Dare báyìí tó ń díje láti di ààrẹ ìlú wọn, ẹ tó ní màmá wa tó jòkó yìí ó ń díje láti di ààrẹ ìlú wọn, ẹ wà ní church, gbogbo wọn là á kó pọ̀. Ẹ bá ti gbàdúrà fún Bishop Dare wà ní ìjọ yìí, ṣùgbọ́n gbọ́ pẹ̀lú gbogbo àwọn olóṣèlú wa náà, ẹ bá gbàdúrà fún wọn.
Ẹ máa ní sùúrù díẹ̀.
Ẹ bá gbàdúrà fún
Wọ́n ní kádélé agbára kákọ́ wo nǹkan tí wọ́n ní fún wa mẹ́tọ́ ní fún wa tó bá fi yìnyín ara lé. Tó bá padà dé ibi tí bàbá ti tó mẹ́nu báyìí ló máa ti tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo nǹkan tó ní fún wa nílé agbára. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ká tó lọ sí agbára, bàbá ti mẹ́nu bà àwọn nǹkan kan ní ààfin ó yàtọ̀ sí tẹ́ḿpìlì. Pé kí ni lágbájá ẹ ó dáná, ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́yìn àbí kí ẹnu oníkànnà ti ń gbọ́kùn. Bàbá bá tẹ̀síwájú lè tẹ gbẹ̀mí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ náà ni pé ìyàtọ̀ wà láàrin ààfin o àti tẹ́ḿpìlì Ọlọ́run. Bí ènìyàn bá tiẹ̀ wà nù ilé ìjọsìn, bóyá ó wá kí wa ní o, irú àkókò òṣèlú báyìí, a máa lò ó gẹ́gẹ́ bí àwọn ilé ìbò ṣe ń sọ pé point as point of contact to others, láti a ó lò a ó fòun ṣe àtẹ̀gùn fún gbogbo àwọn ìyókù rẹ̀ láti gbàdúrà fún wọn, nítorí pé a ò mẹ́ni tọ́lọ́run fẹ́ yàn. Ènìyàn sì ń wojú Ọlọ́run ní ń wo ọkàn. Àpẹẹrẹ nílùú Èkó yìí o, ìlú Èkó, àwọn tó wà nílùú Èkó wọ́n ń wò mí báyìí, àpẹẹrẹ ní o. Àti gbogbo alásá mọ̀, a sì ń bẹ láyé àìtí ìkú kó tó di pọ́tẹ́dọ́lá wọlé tí gbogbo èèyàn sọ pé orúkọ rò ó. Ta ló sọ pé àwọn ẹgbẹ́ ẹgbà yẹn, ń ní dákọ̀ ẹgbẹ́, àwọn ẹgbẹ́ ẹgbà yẹn kọ́ ló máa wọlé? Ṣùgbọ́n ńgbà tí gbẹ́mi sí omi ò tó dé láàrin ẹrin, èmi ló yẹ kí n jẹ́ candidate, ìwọ ló yẹ kó jẹ́ candidate. Ń gbòòyà ọ̀nà hàn kalẹ̀ fún bàbá Michael àbíhàn bí olóko ọ̀rẹ́ Michael mìíràn, Michael Ọ̀tẹ́dọ́lá. Ọ̀nà hàn fún bàbá, gbogbo yẹn ní orúkọ lóru bàbá, orúkọ ló kọ́ lóru bàbá, ètò Olódùmarè ni. Ó mọ bí ó ti ṣe nígbà tó bá tó àkókò. Kódà táwọn tó wá ṣẹlẹ̀ sí wọn sọ pé ah, àìdáyìnlò bàbá mọ̀ ni, àbámọ̀ ni ó gbẹ̀yẹ̀, torí pé Ọlọ́run ti ṣètò ẹ̀ kalẹ̀ pé Ọ̀tẹ́dọ́lá, ìwọ ló máa jẹ gómìnà nígbà yẹn. So àwọn tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àbá àti fi gbogbo ọgbọ́n tá a ní lórí ká fi rò pé ẹni yìí bá ṣe ń bá a lọ ẹ̀ ní ó wọlé. Àbá là ń sọ yẹn o, ẹni tí ó wọlé yé Ọlọ́run o. Ta ẹ má jẹ́ sọ́jú bẹ́ẹ̀ lọ, kì í má pa nǹkan kalẹ̀. Ọlọ́run ló mẹni tí ó wọlé. So fún di eléyìí, àwa ìránṣẹ́ Ọlọ́run, adarí ẹ̀sìn gbọ́dọ̀ kíyèsára nígbà tí irú àwọn nǹkan bá wá. Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. But why calling them to the altar? Àbí kí là ń pè wọ́n wá kó wá máa address? Báwo wọ́n ṣe fẹ́ bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí wọn ò ní sọ̀rọ̀ òṣèlú? Báwo ni wọ́n ṣe fẹ́ sọ? So ṣébẹ̀ yẹn ti di hall ni, ó ti di event center. Are we changing our temple to ordinary event center?
Platform láti má polongo.
Eh? Láti polongo òbò gbogbo yẹn pọ̀tìlá gbígbà kan kò rí bẹ́ẹ̀. Ah, ọ̀wọ́ mọ̀ wà nínú ilé ìjọsìn o.
Báwo la ṣe wá bá débi tá a bá
N tá a bá dé náà ni wípé a ti fi ìwé Mátí orí 6 ẹsẹ̀ 33, a ti gbé èyí tó kàn rẹ̀ síwájú. Then ọ̀pọ̀lọpọ̀ kì í dúró de ohun tọ́lọ́run máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yìí dúró de ohun tọ́pọ̀lọpọ̀ fẹ́ ṣe ni pé màmá, ẹ kó wájú mi, ẹ kó wájú mi, ẹ jẹ́ wọn ráyè rí mi. Yorùbá ní kò ì tákòókò tọ́lọ́run fẹ́ fi ọ́ hàn. Tó bá tákòókò tọ́lọ́run fẹ́ fi ọ́ hàn, ẹ jẹ́ kó gbé sábẹ́ tébù yìí mọ̀mọ́ olóòtú, ẹ wá kó wọn gbé pé nígbé ilé iṣẹ́ ìpè abẹ́ tébù ilẹ̀ ẹ̀dùn sí. Tó bá tú àkókò tọ́lọ́run fẹ́ fi hàn, bí gbogbo èèyàn bá ń bọ̀ tí wọ́n bá yàn lórí àga, wọ́n kàn kí wọn ni abẹ́ tébù yẹn ní ń lọ ọkọ̀run bọ̀, nítorí pé ènìyàn kọ́ ló ṣe é, Ọlọ́run ni. So n tó fà nìyẹn. Kálukú tí kálukú ń lé bí ó ṣe gba ọ̀pọ̀lọpọ̀ ohun ayé jọ tí ó kó jọ. Bíbélì sì wí pé tí a bá sọ ẹ̀mí wa inú, kí la ó fi ṣe pàṣípààrọ̀ ẹ̀? Kò sì yé ọ̀pọ̀lọpọ̀ mọ́. Tó wá pé pásítọ̀ bá dúró lórí pé ohun tí wọ́n fún un kó jẹ, kó mu, kó tọ́ ọmọ ẹ̀ ní skul. Láyé ìgbà tèmi wà ní kékeré, àwọn pásítọ̀ máa lóko tí wọ́n dáko fún wọn lọ́tọ̀.
Àwọn pásítọ̀ tí wọ́n gbé káàkiri àbí tí wọ́n gbé
Àwọn tí wọ́n gbé ká, wọ́n á dáko fún wọn. Níbi àbá dábúlé kan báyìí, wọ́n á dáko fún wọn lọ́tọ̀. Oko tó máa wà, owó ẹ̀ máa wà, kò sí ìyà kan tí ó jẹ wọ́n. Owó wọn tí wọ́n tún ra ń fún wọn, wọ́n mọ̀ pé yóò tó wọn gbọ́ bùkátà àti jẹ àti mu pẹ̀lú títọ́ àwọn ọmọ wọn. Ní gbogbo ìgbà yẹn rí wípé Ṣọ́ọ̀ṣì ló máa wọ́nà bí wọ́n ṣe máa ra mọ́tò, wọ́n máa ṣe kan fún àfáà tó máa lò. Ṣùgbọ́n gbà gbogbo ẹ ti rí, gbogbo kálukú àwọn pé, ha, èmi náà fẹ́ dà báyìí, èmi náà fẹ́ dà báyìí, èmi náà fẹ́ dà. Kò sẹ́ni tó dúró de Ọlọ́run mọ́ tààrà. Gbogbo wọn akọ́ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ dúró de Ọlọ́run mọ́ tààrà. Ìyẹn ló fà á gbogbo ẹ bá gbọ́ pé Bishop MOA Dáre, olùdíje fún ipò alága kanṣu wa, yóò wá sí ṣọ́ọ̀ṣì wa ní ọjọ́ 15 òní. Announcement tí wọ́n máa ṣe fọ́ọ̀mù ìjọgbọ́n ojú ti Jésù lọ. Then preparation tí wọ́n ṣe kalẹ̀, ìtọ́jú ìmúra kalẹ̀ tí wọ́n ṣe kalẹ̀ fún ẹni tí ń bọ̀ yẹn, n lérò kan ṣe fún Jésù rí.
Tó bá ti pa aago 8 ni wọ́n bá aago 8 náà lè dé aago 10.
Then bó bá sì tún wá dé, Tó bá tún wá dé, wọ́n ti ní ní ọkàn wípé this man must leave envelope for them. Ó gbọ́dọ̀ fi àpò òwe kalẹ̀ tí ó bá lọ.
Ẹ, irú àpò òwe bíi bó o?
Àpò òwe wọn mọ̀ pé ó gbọ́dọ̀ fún àwọn ní nǹkan. Ó gbọ́dọ̀ fún àwọn ní nǹkan.
Ẹ owó bàbá gbọpẹ́ náà pè.
Ifun bí ó bá tún fún wọn ní nǹkan gan, wọ́n ó sọ níbòmí.
Owó bàbá gbọpẹ́ náà pè.
Owó ẹsẹ̀ rí Bíbélì sọ ọ́nú ẹ̀sẹ̀, ó ní irú ẹbọ irú èyí kọ́ ni èmi béèrè fún. Ó ní ìríra làwọn ẹbọ wọ̀nyí níwájú mi. Ọlọ́run á gbé ẹnìkan dìde fún yín, mọ̀mọ́ tẹ́ ò mọ̀, tá sì bless yín. Mo ti lọ bìkan tí mo ti lọ mínísítà tó yẹ pé ńgbà tí ọ̀rọ̀ òun ní sọ́tún ìlú yẹn, ńgbà tí ọ̀rọ̀ jáde, mo lo 16:44, Ezekiel 16:44 ó ní mo lò níjọ́ yẹn. Bí ìyá ti rí lọ́mọ rẹ̀, obìnrin náà yóò rí. Mo wá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn. Ńgbà mo parí, wọn ò fún mi lẹ́ńfúlọ́pù. Kódà àwọn arọ́jú sì mí dẹnu ọ̀nà ni. But Ọlọ́run aláàánú tí mo jẹ́ iṣẹ́ rẹ̀ tínú rẹ̀ dùn, ó send ẹnìkan ṣoṣo sí mi tí ṣọ́ọ̀ṣì yẹn ò lè ṣe.
Ọ̀tọ̀ tó ẹ̀yin ará ilé, ẹni kì í dùn púpọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ẹ ó wù wá ká jẹ ẹran pẹ́ lẹ́nu títí ó ń fọ́fọ́, ó ní ò máa gbá. Ẹ máa tún máa rí bàbá nígbà míì tó bá tún wá sí Èkó lórí ètò Ká Sálàyé. Ṣùgbọ́n àní ṣaláì má fi eléyìí kún ká tó dágbére lórí ètò. Bàbá, láàrin ìṣẹ́jú kan, ẹ bá gbàdúrà fún ara ilé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bàbá wa, Ọlọ́run wa, Gbénga, yín nìkan lọ́lọ́run, kò sì sí ní tẹ́ ò lè ṣe. Ó gbàdúrà fún gbogbo olùgbé, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run bá lè ṣe ètò tí Ísákì tìlú le koko, tára sì dẹ òun, Ọlọ́run yẹn wà láàyè síbẹ̀. Èmi àtẹ̀yin, bí a ṣe ń gbọ́ra wa yìí, ara ò ní ní wá lórúkọ Jésù. Igbá bára ayé ò ní gbélé wa lọ́wọ́. Ẹ má wọ́ọ̀rì, bọ́lọ́run ó ti ṣe, yóò sọ̀rọ̀ wà dayọ̀. Dẹ́ orílẹ̀-èdè náà kò ní dàrú o. Gbogbo àwọn tí ó bá dàrú pátápátá lọ́lọ́wọ́ ó rẹ̀ ń dà useless. Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ wọn bẹ́ẹ̀ lórí iléeṣẹ́ yìí ò ní jóná o. Ẹ ó máa gbèrú sí ní rere. Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa.
Àmín. Tó ẹ̀yin ará ilé, mo ti sọ ṣáájú pé ẹ ní òkun ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n jáde lóko ẹrú, Mósè ń kó wọn lọ Kénáánì nílẹ̀ ìlérí. Òkun pupa níwájú, òkun Fáráò lẹ́yìn, àwọn ẹlẹ́ṣin àtàwọn ọmọ ogun. Wọ́n gbìyànjú láti kọ́ ọmọ Ísírẹ́lì lẹ́rú, wọ́n gbìyànjú láti kọ́ ọmọ Nàìjíríà lẹ́rú, ṣùgbọ́n lọ́rọ̀ bò ní gbà fún wọn. Títí ọjọ́ mìíràn tí wọ́n bá mi pàdé lórí ètò Ká Sálàyé náà, ó lé mi wà kákọ́ mi gé iná tó ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló fà á. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún.